إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وشفيعنا محمدا صلى الله عليه وسلم عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابه أجمعين. أمسينا على فطرة الإسلام وعلى كلمة الإخلاص وعلى دين نبينا محمد صلى الله عليه وسلم وعلى ملة أبينا إبراهيم حنيفا مسلما وما كان من المشركين. Adúpẹ́ fún Allah, ọba tí ọpẹ́ yẹ, ọba tí ọpẹ́ tọ́ sí. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti àánú àti ìbùkún fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Allah kí ó máa bá, kí ó sì máa bá àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábà títí fi kan gbogbo àwọn ẹni tí wọ́n máa tọpasẹ̀ rẹ̀ ní ti òdodo fi di ọjọ́ alkiyama. Àdápadà orí ọpẹ́ àti asọ́láàt kí ọba dídọ̀bọ̀ Allah kó má ṣe ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo àwọn ọmọ ìyá wa lọ́kùnrin wa àti lóbìnrin wa, lọ́mọdé àti lágbà pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Kí àlàáfíà Allah, àánú rẹ̀ àti ìbùkún rẹ̀ kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Kí a má bínú pé apẹ́ ká tó wá eré ètò aago 9:30 alẹ́ la sọ fara wa dédé àsìkò tí àwa ń wà ní ó kò lọ́wọ́ àwọn ìpalẹ̀mọ́ kan tí ọwọ́ tó wá padà wá há sínú ẹ̀, kí a má fi ṣèbínú nítorí Allah subhanahu wa ta'ala. Níbi tí a fẹ́ lọ fún ara wa ní ọjọ́ tèní nípa ọ̀rọ̀ àlá tí a máa ń sọ ní àwọn ọjọ́ ọ̀sẹ̀, òun náà ni àlá olùgbàgbọ́ òdodo nígbà tí gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ pé iktirabu zaman, nígbà tí àsìkò àkókò bá ń sún mọ́ra, nígbà tí àkókò bá ń sún mọ́ ara wọn, àlá tí mùmìnì bá ń lá lásìkò yẹn, eré ẹ̀ ni a fẹ́ sọ̀rọ̀ sí pàtàkì jùlọ. Ọ̀rọ̀ yìí báyìí amúwá láti inú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí hadisi tí ó wá tánàbí sọ pé idha iqtaraba zaman, pé nígbà tí àkókò bá ń sún mọ́ra, nígbà tí àkókò bá ń sún mọ́ra wọn, pé lam takad ru'ya al-mu'min takdhib, pé àlá tí olùgbàgbọ́ òdodo bá ń lá lásìkò yẹn, àlá tó súnmọ́ òdodo ni, náà ni pé òdodo ni àlá ni ó máa jẹ́. Tí a bá wo ọ̀rọ̀ yìí báyìí, hadisi báyìí, ó bùkátà pé ká gbọ́ ìtumọ̀ rẹ̀ yìí dáadáa. Èyí tá a fi mú bí tópìkì kan lọ́tọ̀ nìyẹn, náà ni pé àlá tí olùgbàgbọ́ òdodo bá ń lá inda iktirabi zaman, nígbà tí àkókò bá ń súnmọ́ra. Kí ni ń ta gbà lérò pẹ̀lú nígbà tí àkókò bá ń súnmọ́ra pé àlá olùgbàgbọ́ òdodo yóò máa jẹ́ òdodo? Kí ni ta gbà lérò pẹ̀lú ẹ̀? Kí ni àgbọ́yé tá a gbọ́dọ̀ gbọ́yé lérí ẹ̀? Kí ni kan tá a sì gbọ́dọ̀ dìmú nípa ọ̀rọ̀ ibà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó sọ? Ohun tó ṣe pàtàkì ni. Ǹjẹ́ gẹ́gẹ́ bá a ṣe sọ fára wa, hadisi tí ó wáyé báyìí, hadisi tí ó lálàáfíà látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí gẹ́gẹ́ bá ṣe ká fara wa, ó ń bẹ nínú tírà Imam Bukhari, ó ń bẹ nínú tírà Imam Ahmad, ó sì ń bẹ nínú Muslim náà. Hadisi tí ó lálàáfíà ni. Ànábì sọ ń bẹ pé idha iqtaraba zaman, pé nígbà tí àkókò tó bá súnmọ́ra, tí àkókò bá súnmọ́ra, lam takad ru'ya al-muslim takdhib, wọ́n ní àlá mùsùlùmí yóò máa já sí òdodo, mọ́nà pé ọ̀pọ̀nú àlá tí mùmínì yóò máa lá. Hadisi tí Ahmad gbà wá, òun sọ mùsùlùmí, ṣùgbọ́n èyí tí Bukhari bá òun sọ mu'min, ó sọ olùgbàgbọ́ òdodo, pé àlá tó olùgbàgbọ́ òdodo máa lá kàbí àlá tí ẹ tó jẹ́ mùsùlùmí ó máa lá nígbà tí àkókò bá súnmọ́ra, nígbà tí àkókò tó bá ṣe kí n tó bá súnmọ́ra, ǹjẹ́ àlá tí mùmínì ó máa lá yóò máa já sí òdodo. A nífẹ̀ẹ́ rírọ́ mẹ́ náà di pé yóò máa jẹ́ àlá òdodo.
Ìmọ̀ wa jẹ́ àlá òdodo àti pé tásìkò bá súnmọ́ra, kínú tá a gbà lérò pẹ̀lú àsìkò súnmọ́ra, pé tá a bá sọ pé tásìkò bá súnmọ́ra, kí ni ìtumọ̀, kí ni àgbọ́yé tá a gbọ́dọ̀ rí mẹ́, àkókò wo ni? Wọ́n ní nígbà tí ọjọ́ bá súnmọ́ra, àlá tí mùmínì ó máa wá lá lásìkò yẹn pé àlá òdodo ni. Àsìkò wa ni gan-an tánàbí sọ pé nígbà tí àsìkò bá súnmọ́ra, kínú tánàbí bá gbà lérò? Àwọn onímọ̀ wọ́n ṣí tíra rárá wọn níta fẹ́ lọ ní ká lè gbọ́ àdìsí báyìí dáadáa. Ǹjẹ́ àwọn ikọ̀ àkọ́kọ́ nínú àwọn onímọ̀ wọ́n padà ṣàlàyé fún wa ìpè tá a bá wò pé anna ma'ana iqtirab zaman, pé ìtumọ̀ pé àkókò bá súnmọ́, pé àì ìtìdálùhù, àwọn nígbà tí àkókò bá wà ní wọ̀ntúnwòsì, tákòókò bá wà ní wọ̀ntúnwòsì, wà istiwa'u layli wà nahar, tí ọ̀sán dọ́gba mọ́ òru, mọ́nà pé ọ̀sán òjò òru lọ, òru òjò ọ̀sán lọ, náà ni pé àsìkò tí ilẹ̀ ó fi ṣúdà, àsìkò mélòó tí ó lò yóò máa ṣe déédéé àsìkò tá fi lọ̀sán, náà ni pé ọ̀sán àtòru wọ́n máa dọ́gba mọ́ra wọn. Bí ọ̀sán bá ń lo wákàtí 8 kó tó di pé lọ oṣù, ẹ máa rí pé kílẹ̀ tó mọ́ òun náà máa lo wákàtí 8. Àwọn sọ pé ìtìdáàl ayé istiwa al-layli wan-nahar, pé nígbà tí àkókò bá ń dọ́gba mọ́ra wọn, èyí tá a bá bẹ̀rẹ̀ sí kíyèsí pé ọ̀sán àtòru ní í ṣe kí ni ń jọra wọn, kò sí yàtọ̀ kan láàrin àkókò. Bá a lo wákàtí 8 fọ́sàn, pé wákàtí 8 ni ó jẹ́ fún òru. Bá a lo wákàtí 5 fọ́sàn, yóò jẹ́ pé wákàtí 5 náà donc yóò ṣe déédéé ara wọn. Wa dhalika fi faslai ar-rabi wal-kharif. Wọ́n á padà wá fi múlẹ̀ pé èyí ni a máa wáyé láàrin ọdún kan, lásìkò a máa wáyé nínú àsìkò al-kharif. Kharif yẹn náà ni táwọn Faransé máa pè ní automne. Autumn ni òun bẹ láàrin été àti hiver. Àárín été àti hiver, été ni àsìkò tí ooru máa ń mú ni, hiver ni àsìkò tó tutù máa ń mú ni. Donc láàrin été sí hiver náà ni pé ìgbóná gbígbóná ń palẹ̀ mọ́, tútù ń wọlé. Àsìkò yẹn wọ́n ní àsìkò tí Ànábì gbà lérò nìyẹn. Ẹ̀rí wọ́n ní bákan náà àsìkò tó wà láàrin nígbà tí òtútù bá dé, lásìkò tó tutù bá ń palẹ̀ mọ́ tí ooru ó fi wọlé, tá a mọ̀ ní printemps, táwọn alábá ń pè ní rabin, wọ́n ní àkókò náà tún nìyẹn, pé àkókò tí òru àtọ̀sán máa fẹ́ dọ́gba mọ́ra wọn ni lásìkò autumn àti lásìkò printemps tá a mọ̀ ní arrabi wal-kharif. Àwọn mú wá bẹ́ẹ̀ pé àgbọ́yé táwọn àgbọ́yé bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n ní kódà àfáwà Abu Dawud rahimahullah, àwọn sọ nínú súnánù wọn ìdí kejì ojú ewé 723, àwọn padà sọ pé ìdá iqtaraba zaman, wọ́n ní nígbà tí àkókò bá ń súnmọ́, yáà ni pé ìtumọ̀ rẹ̀ náà ni pé ìdá iqtaraba al-layl wan-nahar, nígbà tí òru àtọ̀sán bá ń ṣe déédéé ara wọn, yáà ni yastawi, yáà ni tí wọ́n bá ń ṣe déédéé ara wọn. Wọ́n ní ohun tí hadith náà sọ nìyẹn. Àfáàwà al-Khattabi rahimahullah, àwọn ní wal mu'abbirun, pé àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń túmọ̀ àlá ìṣeéṣe, wọ́n ń gbìyànjú lérí ọ̀nà Qur'an àti sunnah fi ń tó àlá, kàbí kìí ṣe bẹ́ẹ̀ Abù wọn lẹ́bù rẹ̀ ni tí wọ́n fi tó àlá. Wọ́n ní yazumuna, pé ohun tí wọ́n ń gbà lérò lérí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ nínú pé anna asdaqu ru'ya, pé àlá tí fi máa ń já sí òdodo jùlọ, ma kana waqtu rabi, wọ́n yìí ti ń wáyé lásìkò àràbí tá a mọ̀ ní printemps, láàrin òtútù sí ooru, ẹ̀rí láàrin òtútù ẹ pé temperature gbogbo ẹ mọ́ wà normally, ooru ò ní mú, òtútù ò ní sí, ẹ̀rí atẹ́gùn mọ́ fẹ́ dáadáa. Wọ́n ní àsìkò yẹn náà ni ó fẹ́ àsìkò tánàbí sọ ibẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀rí àwọn ń lọ lérí ẹ̀ bẹ́ẹ̀. Ikọ̀ àkọ́kọ́ nínú àwọn onímọ̀ ń tó ń sọ nìyẹn lérí ìtumọ̀ pé ìzá iqtaraba zaman, pé nígbà tí àkókò bá ń súnmọ́, ẹ̀rí ìtumọ̀ táwọn fún nìyẹn. Ṣùgbọ́n àwọn onímọ̀ á padà wá sọ pé ìtumọ̀ táwọn ikọ̀ àkọ́kọ́ àwọn onímọ̀ tí wọ́n fún yẹn, wọ́n ní wa hadhal qawl, wọ́n ní ìtumọ̀ tó ń fún àdìsá ànábì yẹn pé la yasih, ẹ̀rí wọ́n ní kò lálàáfíà, liwujuhi iddati minha, Wọ́n ní fún àwọn ìdí kan tó yẹ pé àwọn padà mẹ́nuba mélòó kan bẹ̀. Wọ́n ní alákọ̀ọ́kọ́ náà ni pé anna ìtìdáàlù layli wa nahar, wọ́n ní kí òru dọ́gba mọ́ ọ̀sán kó máa ṣe déédéé ara wọn ni, laysa lahu athar, wọ́n ní kò ní ipa, kò ní ìpìlẹ̀ kan, kò ṣe kí ni, kò ní ìpìlẹ̀ kan tá a lè lé bá pé àgbọ́yé táwọn sàhábà gbọ́yé lérí ẹ̀ nìyẹn, tàbí kìí ṣe bẹ́ẹ̀ àgbọ́yé táwọn tábìlì náà gbọ́yé lérí ẹ̀ nìyẹn, pé kò ní athar kan. Wala ta'alluq bisidqi ru'ya, wọ́n ní kò sì ní ìbáṣepọ̀ kan pẹ̀lú pé àlá ó jẹ́ òdodo kàbí ò ní jẹ́ òdodo, pé lásìkò kharif, láàrin ooru sí òtútù kàbí láàrin òtútù sóoru táwọn ní ràbí yẹn, táwọn fi ń sọ pé àsìkò táwọn ànábì gbà lérò yẹn pé àsìkò tí àlá máa ń jẹ́ òdodo jùlọ nìyẹn. Wọ́n ní ọ̀rọ̀ ni kò rí bẹ́ẹ̀. Illa ala ma qalatuhu al-falasifa, ẹ̀rí pé eléyìí báyìí àwọn ní falsafa, àwọn tí wọ́n ń ronú nípa àwọn ọ̀rọ̀ tó máa ń fi ìròrí fi gbé ọ̀rọ̀, àwọn ni wọ́n gba eléyìí báyìí wọlé, àwọn ni wọ́n gba eléyìí báyìí wọlé, àwọn ni wọ́n sì ń gba nǹkan ló ń gbé ìròrí bẹ́ẹ̀ kalẹ̀. Wọ́n ní elékejì náà ni pé anna hadha al-qawl, pé tá bá wọ ọ̀rọ̀ yìí báyìí pé pé idha iqtaraba zaman, pé nígbà tí àkókò bá súnmọ́, ẹ̀rí táwọn sọ pé àsìkò tí òòrùn ń dọ́gba mọ́ ọ̀sán ni, ẹ̀rí tí ọ̀sán náà ń dọ́gba mọ́ òru. Wọ́n ní tá bá wọ ọ̀rọ̀ yìí báyìí, wọ́n ní yab'ud taqyiduhu bil mu'min, wọ́n ní àlè fi ti mùmíní, torí táwọn Ànábì sọ náà ni pé nígbà tí àkókò bá ń súnmọ́, pé àlá tí olùgbàgbọ́ òdodo máa lá, ọwọ́ àánú hadith pé àlá tí mùsùlùmí ó máa lá pé yóò máa já sí òdodo, àlẹ́ yóò máa já sí òdodo, pé tá bá ń sọ pé nígbà tí òru bá ń dọ́gba mọ́ ọ̀sán, wọ́n pé ìtumọ̀ ta fún nìyẹn, wọ́n ní àlè fi ti mùmíní. Fa inna al-waqtu allazi ta'tadilu fihi at-taba'i ala zamihim la yakhtassu bi mu'min, àsìkò yẹn táwọn ń sọ tó wọ́n fi ń ti mùmíní yẹn pé kò lè dọ́gba, kò lè ṣe dídí ara wọn rárá. Àfáwà al-Hafiz bin Hajar rahimahullah àwọn ló sọ, wọ́n ní a lè ṣe tẹ̀kíìdì ẹ̀ pẹ̀lú mùmíní, a lè fi ọ̀rọ̀ yẹn ká fi ti mùmíní látara pé kíni, wọ́n ní àlá tó lùgbàgbọ́ ló máa lá lásìkò yẹn pé òun yóò máa jẹ́ òdodo jùlọ, wọ́n ní rárá. Wọ́n ní ìdí kẹta náà ni pé anna al-iqtirab, wọ́n ní ìsúnmọ́tà nàbí sọ yìí báyìí yaqtadi tafawut, ẹ padà rí pé nǹkan ti yẹra fara wọn tẹ́lẹ̀, wọ́n jìnnà sára wọn, ó wá padà wá fẹ́ mọ súnmọ́ ni. Ó túmọ̀ sí pé nǹkan náà ti yẹra, wọ́n ti jìnnà sára wọn tẹ́lẹ̀, ó fẹ́ wá súnmọ́ ni. Wal i'tidali yaqtadi Ádámù, bá a bá sọ pé kan ṣe déédéé ara wọn, ó túmọ̀ sí pé nǹkan náà ò ṣe déédéé ara wọn tẹ́lẹ̀ ni. Fa kayfa yufassar al-awwal bithani, kí ló dé tá a lè máa wá gbé àkọ́kọ́ tá a máa fi wé kejì pé eléyìí báyìí kò ṣe kíni, kò yẹ, kò tóra wọn, ẹ̀rí kì í ṣe kàtà lè gbà wọlé. Wọ́n ní tá a fi àmọ̀ gangan náà ni pé anna hadha al-qawl, pé ọ̀rọ̀ yìí báyìí pé nígbà tí ọ̀sán bá ń ṣe déédéé òru náà ni ànábì gbà lérò yẹn, pé tá a bá lọ́wọ́ ọ̀rọ̀ yìí báyìí batil mardud, ọ̀rọ̀ kan tó ṣe ká ní pé kò fẹsẹ̀ múlẹ̀, tá a sì gbọ́dọ̀ dá padà, tá a palẹ̀mọ́ rẹ̀ kó lẹ̀, tá a lọ wábì kan gbé sí ni. Torí pé ànábì sọ pé fi áàkiri zaman, ó wà nù hadith ànábì fi áàkiri zaman, ẹ̀rí pé ní ìgbẹ̀yìn àsìkò, ní ìgbẹ̀yìn àkókò, tó ń tó túmọ̀ sí níyàn ni pé wàdálìkà a kúrúbù zamani sáà wàdùnú wàkìtìrà, ń túmọ̀ sí pé nígbà tí ayé bá ń lọ síbi ìparí ló túmọ̀ sí, kò túmọ̀ sí pé nígbà tí ọ̀sán bá ń ṣe déédéé òru, ń túmọ̀ sí pé nígbà tí ayé bá ń lọ bí ìparí àwọn mú wa bẹ́ẹ̀. Wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé lérí ẹ̀, wọ́n fi sọ pé ọ̀rọ̀ àwọn apá kan mọ́nà pé àwọn olùmọ̀ àkọ́kọ́ yẹn pé ìzá ìkìtàràbà zamanu, pé nígbà tí àkókò bá ṣe ó bá súnmọ́ pé àlá tí mùmí ni ó máa lá òdodo ni ó máa já sí ni, pé kì í ṣe lásìkò tí ọ̀sán bá ń dọ́gba mọ́ òru, kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n palẹ̀ mẹ́ẹ̀kọ́ lẹ̀ pẹ̀lú àwọn àlàyé tá a sọ ibà yìí. Àwárí ikọ̀ àwọn onímọ̀ ikọ̀ kejì, àwọn sọ pé inú ẹ̀ náà ni àfáàwà El-Munziri rahimahullah, wọ́n ní yahtamil an yurada iqtirabul maut, wọ́n ní iqtaraba idha iqtaraba zamanu tánàbí sọ nígbà tí àkókò bá súnmọ́, wọ́n ní tó túmọ̀ sí tó fẹ́ súnmọ́ táwọn lè fìtì náà ni pé nígbà tí ikú bá ń súnmọ́, nígbà tí àkókò ẹ̀tẹ́dá ó fi jáde láyé tí bá ń súnmọ́, tí ẹ̀dá ń dàgbà lọ lérí pé kí ni inda olówó sin, nígbà tí ẹ̀dá bá ń dàgbà tí ń lọ́dún lérí, wọ́n ní fa innal insan, wọ́n ní ẹ̀rí pé ènìyàn fi dhalikal waqt, lásìkò tí wọ́n bá ń dàgbà Tí yẹn ń lọ́dún lérí tí ń dàgbà, ghaliban yamilu ila al-khairi. Ẹ rí i pé bẹ́ẹ̀ bólú ẹ̀ bá ti níwà Abú kan tẹ́lẹ̀, yóò change wà, yóò bẹ̀rẹ̀ sí máa wà dáadáa. Bí yẹn bá ti ń dàgbà, yóò máa fi ìwà burúkú lẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ dáadáa, yóò bẹ̀rẹ̀ sí máa ṣàníyàn, yóò bẹ̀rẹ̀ sí máa yan náfìlà, àwọn nǹkan tí yóò ṣe tó jẹ́ nǹkan ìbàdàt yóò bẹ̀rẹ̀ sí máa ṣe. Wọ́n á ní wa yaqillu tahdithuhu nafsuhu bi ghairi zalika. Wọ́n ní ẹ rí i pé ẹ padà rí pé ohun tó kéré náà, tó kéré jù tí yẹn ń ṣe láwọn àkókò yẹn náà ní kí yẹn máa dẹ́ṣẹ̀ dáadáa yẹn ni ó máa pọ̀ lásìkò yẹn. Wọ́n ní ìtumọ̀ táwọn fún náà ni pé ìzá ìkẹtàràbà zamanu yẹn náà ni pé nígbà tí àkókò kú olùgbàgbọ́ òdodo bá ń súnmọ́, pé àlá rẹ̀ yóò máa já sí òdodo. Ibi táwọn lọ ni pé nígbà tí ikú bá ń súnmọ́, nígbà tí yẹn bá ń súnmọ́ kú náà ni pé nígbà tí yẹn bá ń dàgbà, ẹ̀rí tí yẹn ń dògbó, ẹ̀rí ń túmọ̀ sí pé àlá tí yẹn máa láyé máa já sí òdodo látara pé àsìkò kan tó yẹ pé ọ̀pọ̀ nu wa máa jìnnà sẹ́sẹ̀, á sì máa nígbìyànjú púpọ̀. Wọ́n ní àkókò tí ń táwọn tó sí ní àwọn akọ̀ kejì. Wọ́n ní wàhálà kọlù aidan, pé tá a bá wọ̀ ọ̀rọ̀ yìí báyìí táwọn akọ̀ kejì tí wọ́n fún, táwọn onímọ̀ tí wọ́n fún, tí wọ́n fi ṣe àlàyé hadith Ànábì báyìí, wọ́n ní fihi takalluf. Wọ́n ní rábì pé ká máa fẹ́ nira wa lára lérí pé a fi ń wà túmọ̀ hadith Ànábì ni. Wa ba'uda fi fahmil hadith, pé ká máa fún ní ìtumọ̀ yẹn ń tó jìnnà ni, kò jọra wọn rárá, a lè fún túmọ̀ yẹn. Wọ́n ní ká máa fún túmọ̀ yẹn ń tó jìnnà ni. Ẹ̀rí àwọn sọ lérí ẹ̀ bẹ́ẹ̀ pé ká máa fún túmọ̀ yẹn ń tó jìnnà ni, pé kò jọra wọn, pé kò ṣe kíni, kò jọra wọn, a lè fún ní ìtumọ̀ yẹn. Wọ́n ní wàyàrúdùhù qawluhu sallallahu alayhi wa sallam. Wọ́n ní kódà ọ̀rọ̀ ànábì gangan sallallahu alayhi wa sallam, òun náà ni ò lè jẹ́ ká rí ọ̀rọ̀ yẹn gbà, kò lè jẹ́ ká ṣe kíni, ká gbọ́ ọ̀rọ̀ yẹn wọlé rárá. Ọ̀rọ̀ ànábì gangan kò lè jẹ́ ká gba ọ̀rọ̀ yẹn wọlé. Wọ́n ní ànábì ń sọ nínú hadith yẹn pé fi ákhírì zaman, ní ìkẹyìn ayé, la takadu ru'ya mu'min taxi, pé àlá olùgbàgbọ́ òdodo yóò máa já sí òdodo, àlá olùgbàgbọ́ òdodo yóò máa já sí òdodo. Tá bá wo ọ̀rọ̀ yìí báyìí, fi ákhírì zaman, ó túmọ̀ sí pé kì í ṣàsìkò tí èdè ènìyàn bá ń lọ́dún lérí tí bá ń dàgbà. Ó sì ń túmọ̀ sí pé èyí tó jẹ́ ti àkọ́kọ́ ní táwọn náà sọ pé nígbà tí ọ̀sán bá ń dọ́gba mọ́òrù, ó túmọ̀ sí pé kì í ṣètúmọ̀ yẹn la lè fún rárá. Ẹ̀rí wọ́n fi da ọ̀rọ̀ kejì báyìí, wọ́n fi dànù. Tá bá sì wo hadisi báyìí lóòótọ́, á rí i pé ó jẹ́ ká lè mọ̀ pé tó ìtumọ̀ tá fún kì í ṣe ìtumọ̀ àkọ́kọ́ táwọn onímọ̀ àkọ́kọ́ fún, kì í sì ṣe ìtumọ̀ nígbà tí a bá ń dàgbà ló mú wa rárá. Ẹ̀rí náà ló fi bí pé àwọn ikọ̀ kẹta kan wá wà, àwọn wá fún ní ìtumọ̀ míì. Ẹ̀rí ìtumọ̀ tí àwọn wá fún ni, àwọn sọ pé waqad ja'at an-nusus bidhalika. Wọ́n ní annal murad qurbu zaman as-sa'a wa dunuwi waqtiha. Wọ́n ní idha iqtaraba zamanu tánà bí sọ nígbà tí àkókò wa sọ náà ni pé nígbà tí àkókò ìparí ayé bá ń súnmọ́, nígbà tí ìparí ayé bá ń súnmọ́, tí àsìkò tá yóò fi parẹ́ tí bá ń kù dẹ̀dẹ̀, tí àsìkò tá yóò fi parẹ́ tí bá ń súnmọ́, pé ìtumọ̀ tá a gbọ́dọ̀ fún yẹn. Tá a bá sì àwọn onímọ̀ sọ fún wa pé èyí gangan ló jẹ́ ká mọ̀ pé ìtumọ̀ tá a gbọ́dọ̀ fún hadith anabiya Muhammad sallallahu alayhi wa sallam, pé a gbọ́dọ̀ fún ní ìtumọ̀ míì yàtọ̀ sí ìtumọ̀ ìbáyìí. Èyí tó fi jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní tá a bá lọ wo hadith tí àfáàwá ń bẹ nínú musnad àfáàwá Abdulrazak musannaf wọn, ẹ̀rí ń bẹ nínú musannaf wọn tí àbúrò àtọ́gbà wá fún wa, tó sì jẹ́ hadith lálàáfíà, anna nabi sallallahu alayhi wa sallam kọ́ pé anabi sọ báyìí pé fi akhiri zaman, wọ́n ní nígbà tí ayé bá ń lọ síbi ìparí, ẹ̀rí nígbà tí ayé bá ń lọ síbi ìparí, la takadu ru'yal mu'min takzib, wọ́n ní àlá tó gbàgbọ́ òdodo máa lá lásìkò tí ayé bá ń lọ bí ìparí yóò máa já sí òdodo. Ẹ̀rí kò ní fẹ́ẹ́ lè sí rọ́mẹ̀, yóò máa jẹ́ àlá òdodo. Àfáàwà Muslim àwọn náà gba àdìsí náà wá, àfáàwà Tirimizi gbà wá, àfáàwà Al-Hakim náà gbà wá, ìbẹ̀ nínú Musnad Imam Ahmad náà tó sì jẹ́ àdìsí tó ṣe kíni tó lálàáfíà dáadáa. Lẹ́yìn náà wọ́n ní tá a bá wá wò pé hadith mi wá tó ń jẹ́rìí ọ̀rọ̀ yìí báyìí tí fi túmọ̀ sí pé ìzá ìtaraba zaman, nígbà tí àkókò súnmọ́ náà ni pé nígbà tí ayé bá ń lọ síbi ìparí ni. Hadith náà sọ báyìí pé la taqumu sáà, wọ́n ní àkókò ayé alikiyamu ò ní dé hátà títí.
Ẹ̀rí títí kíni wọ́n ní thumma qala yataqarabu zaman, wọ́n ní àkókò máa súnmọ́ra wọn, àkókò máa súnmọ́ra wọn náà ni pé wal-murad bihi iqtirabu sáà, wọ́n ní nígbà tí ayé bá ń ṣe kíni, nígbà tí ayé bá ń súnmọ́, ayé píparí ayé bá ń ṣe kíni, bá ń súnmọ́ ni náà ni túmọ̀ tí a lè fi gbọ́ yé pé kódà tá a bá wò dáadáa kálọ̀ wo hadith mi tó tún wá nínú tíra Musnad Imam Ahmad ẹ̀rí àti tíra Imam wa Tirmizi, anabi sọ pé la taqumu sáà, pé alikiyamu ò ní dé o, alikiyamu ò ní dé hatta yatakarabu zaman, títí àkókò máa súnmọ́, àkókò máa ṣe kí ni yóò máa súnmọ́, fatakunu sana ka shahar, wọ́n ní ọdún kan yóò máa dà gẹ́gẹ́ bí oṣù kan, wa yakunu shahr kaljuma, wọ́n ní oṣù kan yóò máa dà gẹ́gẹ́ bí jimá kan, yóò máa dà gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ kan ní jẹ́bẹ̀, wa takunu aljuma kalyawm, wọ́n ní ọ̀sẹ̀ kan yóò máa dà gẹ́gẹ́ bí ọjọ́ kan, wa yakunu alyawm kasáà, wọ́n ní ọjọ́ kan yóò máa dà gẹ́gẹ́ bí kíni, yóò máa dà gẹ́gẹ́ bí wákàtí kan. Ẹ̀rí wọ́n ní wa takunu sáà ka ihtiraqi ṣáàfà, wọ́n ní wákàtí kan yóò máa dàbí àkókò tí nǹkan ó fi jó wìlìwìlì lẹ́ẹ̀kan náà. Subhanallah. Tó ń tó túmọ̀ sí náà ni pé ìṣẹ̀lẹ̀ yìí báyìí tí àdìsí mú wa, àsìkò ní oṣù kan máa dàbí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan máa dàbí ọjọ́ kan, ọjọ́ kan máa dàbí wákàtí kan nígbà tí ayé bá ń lọ síbi ìparí. Náà ló fi jẹ́ pé ká mọ̀ pé ìtumọ̀ tá a gbọ́dọ̀ fún ọ̀rọ̀ ànábì báyìí náà ni pé nígbà tí ayé bá ń lọ síbi ìparí, tí ìparí ayé bá ń súnmọ́, tá a ti ń rí àwọn àmì ìparí ayé, tá a ti ń rí wọn. Ànábì já mọ̀ pé àlá tó olùgbàgbọ́ òdodo máa lá lásìkò yẹn yóò máa já sí òdodo. Ànábì sọ bẹ́ẹ̀ fún sallallahu alaihi wasallam pé àlá tí mùmínì yóò máa lá lásìkò yóò máa jẹ́ àlá òdodo. Nǹkan ànábì sọ fún wa ní sallallahu alaihi wasallam. Àní máa sọ pé tó látara bẹ́ẹ̀, àtàbá wal ulama rahimahullah aqwalun fil murad bi qurbi zamani sáà, wọ́n ní wọ́n sì tó wá ní àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ pé tó súnmọ́ alikiyama tí à ń tu sí báyìí, àwọn onímọ̀ àwọn tún ní àwọn ọ̀rọ̀ kan lérí ẹ̀. Wọ́n ní tá a bá lọ wò kama yaqul Ibn Hajar, gẹ́gẹ́ bí àfáwà Ibn Hajar rahimahullah bí wọ́n ṣe sọ pé wa qad wajada fi zamanina, ẹ̀rí pé pàápàá àwọn náà ti rí lásìkò tá à ń lò lọ hadha fa innana najid min sur'ati marril ayyam, gbogbo àná la ti ń kíyèsí pé ilẹ̀ tètè ń ṣú, ilẹ̀ tètè ń mọ́ lásìkò tá à ń lò lọ, ma lam nakun najidu fil asri allazi qabla asrina hadha, pé tó sì jẹ́ pé tá a bá wọ ọdún mélòó kan sẹ́yìn kò rí bẹ́ẹ̀, bí ilẹ̀ tètè ń sáré ṣú, bí ilẹ̀ sì ṣe ń sáré mọ́ léyìí tá à ń rí lọ yí báyìí kò síbẹ̀ lọ́jọ́ àná tó sì dá gbogbo àná tí gbogbo àná sì mọ̀. Ẹ̀rí donc àfàwà Ibn Hajar àwọn sọ eléyìí ni wọ́n fi túmọ̀ sí pé àsìkò píparí ayé lànàbí ń sọ. Ẹ̀rí wọ́n ní náà ni pé annal murad, wọ́n ní annal murad bizalika huwa naam, pé annal murad bizalika taqarub ahli zaman bisabab ay bisabi tawaffur wasail ittisalat wal marakib al ardiyya wal jawiyya as-sari'a allati qarrabat al-ba'id. Wọ́n ní ìtumọ̀ tá a tó lè fún náà ni pé nígbà tí àkókò, nígbà tí taqarrub ahli zaman, nígbà tí àwọn ará ilẹ̀ tí wọ́n ń lolẹ̀ lásìkò náà kàbí lásìkò kan, ẹ̀rí tá a bá lọ rí pé wọ́n ń sún mọ́ra, wọ́n ń jìnnà síra, wọ́n sì ń sún mọ́ra. Ihun tí mú wọn sún mọ́ra náà ni pé àwọn irinṣẹ́ ìgbàlódé gẹ́gẹ́ bí pọ̀tábù tá ń lò kàbí àwọn nǹkan mi tá ń lò tí ń sún wa mọ́ra wọn. Ẹ̀rí wọ́n ní nígbà tí àwọn kan ní bá ń ṣẹlẹ̀ nínú àwọn àmì ìparí ayé ni pé ìtumọ̀ náà ni pé ìparí ayé ni Ànábì gbà lérò sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà wọ́n ní bákan náà annal murad bizalika huwa qasru zaman, wọ́n ní àsìkò yóò mọ níwọ̀n, ẹ̀rí wa sur'atihi sari'atan haqiqiyya, yóò sì máa sáré, àkókò máa sáré gan-an tí gbogbo náà tá a máa kíyèsí pé báwo ni ilẹ̀ ṣe ti má báyìí, ilẹ̀ ṣe ti ṣú náà nìyẹn, èsì náà nù pa yìí la, èsì náà nù pé mọ́gíríbì, èsì náà nù pé ṣáyì, àṣùbà tún ti tó ni. Wọ́n ní bá ṣe máa wí nìyẹn tí ó sì tún máa lékún ní gbogbo àti ilẹ̀ bá ń ṣú tí ilẹ̀ bá ń mọ́. Lẹ́nu kan ń ta fẹ́ mọ̀ mẹ́ náà ni pé ìtumọ̀ tá a fún hadith anabiya Muhammad ibrahim sallallahu alayhi wa sallam náà ni pé nígbà tí alikiyoma bá ń ṣe kíni, bá alikiyoma bá ń súnmọ́, ẹ̀rí bá alikiyoma bá ń súnmọ́ pé àlá olùgbàgbọ́ òdodo yóò máa já sí kíni, yóò máa já sí òdodo. Naam, àwọn onímọ̀ sọ pé ó dáa, Wa idha arafna anna al-murad bi taqarub az-zaman fil hadith huwa qurbu zaman as-sa'a. Pé tá a bá ti wá mọ̀ pé tó ihun tánàbí gbà lérò níbí báyìí, níbi nígbà tí àkókò bá súnmọ́ náà ni pé nígbà tí àkókò ìparí ayé bá súnmọ́, àlá tó lùgbàgbọ́ òdodo máa lá yóò máa já sí òdodo. Pé nígbà tá a ti wá mọ eléyìí nísìn, fa innal ulama aidan ikhtalafu fi tahdidi hadha zaman ala al-aqwal. Àwọn onímọ̀ wa padà wá ya panu pé tó ìgbà wo gangan la lè gbé sí, sásìkò táwa ń lò lọ ìgbà yìí ni, kàbásìkò náà ó tún kún wájú díẹ̀, kàbásìkò náà ó tún kún wájú gan-an. Àwọn onímọ̀ wọ́n tún yapa ẹnu. Al-qawlu al-awwal, ọ̀rọ̀ àkọ́kọ́, anna dhalika yaka idha iqtaraba sáà. Wọ́n ní tánàbí sọ ibà yìí pé àlá mùmínì yóò máa já sí òdodo nígbà tí bá ń la, wọ́n ní àkókò ni yóò máa já àkókò tálíkìá máa ń súnmọ́, wàkọ́bùdù akthar ahli al-ilm, tó sì jẹ́ pé a ti palẹ̀ mọ́ pípọ̀ náà àwọn onímọ̀ kò nílẹ̀, pípọ̀ náà àwọn onímọ̀ ti kíni wọ́n ti kún ní a ti palẹ̀ mọ́ wọn. Wa durisat ma'alim sharia, tó sì jẹ́ pé gbogbo ohun tó jẹ́ àwọn òfin ẹ̀sìn yóò jẹ́ nǹkan táwọn èèyàn tó fẹ́ nídìí láti lè máa kọ́. Bisababi fitan wa kasratil qatl, látara fìtínà wàhálà tí ó mọ wá lásìkò yẹn àti bí ìpààyàn yóò ṣe wá pọ̀ sí. Wa asbaha nas ala mithl fitra, yóò wá dàgẹ́ bí àwọn èèyàn wá dàgẹ́ bí pé bí wọn tẹ̀ wá mọ̀ kankan nípa ẹ̀sìn, nítorí pé kò sólùmọ̀ mọ́, wọn ò tẹ̀ ní gbọ́ nípa ẹ̀sìn mọ́, wọn ò mọ̀ kankan nípa Ìsìlámù mọ́, wọn ò ní mọ̀ kankan nípa ẹ̀. Wọ́n dàgẹ́ bí àwọn ń ta ṣẹ̀ṣẹ̀ dá sáyé tí wọn ò ní mọ̀ kankan. Fahum muhtajuna ila mujaddid, wọ́n mọ̀ wá bùkátà ẹnìkan tọ́lọ́run bá padà tó pa tí ó padà gbé dìde, tí ó lè máa ṣàtọ́nà wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn wọn, tí ó tún máa ṣèrántí fún wọn, tí ó lè tún ta wọ́n jí lórí ọ̀rọ̀ Ọlọ́run bá nípa ọ̀rọ̀ ẹ̀sìn wọn. Kama kanat al-umam tuzakkiru bil anbiya, gẹ́gẹ́ bọ́lá ń ṣe máa ń fa àwọn ànábì náà ránṣẹ́ láwọn àsìkò tí ó kọjá. Wọn ni lakin lamma kana nàbí sallallahu alaihi wasallam akhirul anbiya, wọ́n ní ṣùgbọ́n tá a bá wo tiwa nígbà tó yẹ pé ànábì òun ni ìkẹyìn àwọn ànábì Ọlọ́run, tó sì jẹ́ pé Ọlọ́run bá ti palẹ̀ mọ́ àwọn olùmọ̀kóńlẹ̀ látara àmì ìparí ayé, tí yóò wá sí akọ́nilẹ́sìn kan tí sì ń bẹ lérí ilẹ̀, táwọn olùgbàgbọ́ òdodo sì ti ń bẹ lérí ilẹ̀, tí yóò wá sí olùmọ̀ kan tí ó lè máa kọ́ wọn lẹ́sìn, tí ó lè máa ṣàtọ́nà wọn. Wọ́n ní wata'adharat nubuwa, tá a sì tún lè fi ànábì kan ránṣẹ́ mọ́ lásìkò tá à ń sọ ìbáyìí lẹ́yìn ìgbà tánàbí ti wá sallallahu alaihi wasallam. Wọ́n ní fa innahum ya'rijuna inda dhalika bi ru'ya sadiqa, wọ́n ní ọ̀nà tọ́lọ́wọ́n bó fi máa ṣàtọ́nà olùgbàgbọ́dọ̀ lásìkò yẹn náà ní kíni, náà ní kí wọ́n máa lálàá dáadáa. Ẹ̀rí onú àlá lọ́lọ́run ti máa bá wọn sọ̀rọ̀, yóò ti máa ṣàtọ́nà wọn, torí pé àtún lè rán ànábì kan wá mọ́. Wọ́n ní àsìkò yẹn ẹ̀rí tọ́lọ́wọ́n bá palẹ̀ mọ́ gbogbo àwọn onímọ̀ kó ńlẹ̀, tí ò sí olùmọ̀ kan tí ó máa kọ́ àwọn yìí lẹ́sìn, táwọn yẹn sì nígbàgbọ́ òdodo sọ́lọ́wọ́n ọba, tí wọ́n sì fẹ́ mọ̀ nípa ẹ̀sìn tí wọ́n rẹ́ nìkan wọn, pé àti ojú àlá lọ́lọ́wọ́ bó ti máa fẹ̀sìn mọ̀ wọ́n, ló ti máa fi ṣàtọ́nà wọn. Wọ́n ní àkókò tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ànábì ń gbà lérò nìyẹn láwọn ikọ̀ àkọ́kọ́. Wọ́n ní àkókò yẹn ni ẹ̀rí, wọ́n ní àkókò yẹn ni. A ti mọ̀ pé wọ́n ní àkókò, wọ́n ní àwọn kún ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa pé kí ni ìgbà wo ni. A padà rí pé nígbà tí ayé bá ń parẹ́, ayé bá ìparí ayé bá ń súnmọ́, àkókò ló wá jẹ́ gan-an. Àwọn wá ṣàlàyé fún wa pé àkókò tá a bá ti palẹ̀ mọ́ àwọn onímọ̀ kó ńlẹ̀, tí ò sọ onímọ̀ kan tó lè máa ṣàtọ́nà olùgbàgbọ́ òdodo lérí ọ̀rọ̀ ẹ̀sìn wọn, tá a sì tún lè tún fi ànábì míì ránṣẹ́ mọ́ lẹ́yìn ìgbà tánábì ti wá ní tó yẹ kó kò tún sí ànábì kan mọ́. Àwọn olùgbàgbọ́ òdodo sì nídìí ẹni tí wọ́n padà ta ẹ̀sìn jí fún wọn, tí wọ́n ṣàtọ́nà wọn lérí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn láti ti palẹ̀ mọ́ kó lè rilẹ̀. Wọ́n ní ojú àlá lọ́lọ́run ti máa ṣàtọ́nà wọn, yóò ti máa kọ́ wọn lẹ́sìn wọn, yóò ti máa àlá tí wọ́n máa lá lásìkò yẹn yóò máa jẹ́ àlá òdodo, yóò máa wà lérí wáàyí tá à ń fi ránṣẹ́ sí wọn. Àwọn sọ pé àsìkò yẹn ni. Wọ́n ní ọ̀rọ̀ tó wá sọ ibi báyìí, wọ́n ní hadisi kan wá tí ń fẹsẹ̀ ní múlẹ̀ wàtánà sọ pé yatakarabu zaman, pé àwọn àkókò súnmọ́ra, ẹ̀rí wa yuqbadu ilm, pé a sì palẹ̀ mọ́ ilẹ̀ mímọ̀, a palẹ̀ mọ́ mímọ̀ kó lẹ̀, ẹ̀rí a palẹ̀ mọ́ mímọ̀ kó lẹ̀. Wọ́n ní àkókò yìí ni hadisi náà ṣe kí ni ń gbà lérò nígbà tí kò bá ti sí olùmọ̀ kan lérí ilẹ̀ mọ́, àwọn olùgbàgbọ́ òdodo sì wà tó ṣe ká ní pé tí wọ́n ń gbọ́ Ọlọ́run bá gbọ́, ṣùgbọ́n wọn ò ní mọ̀ nípa ẹ̀sìn wọn. Báwo la sì máa ṣàtọ́nà wọn tá a sì lè fi ànábì míì ránṣẹ́? Wọn níbẹ̀ ni Ọlọ́run bá gbogbo àlá tí wọ́n máa lá láwọn àsìkò yẹn yóò máa já àlá ìfinimọ̀nà, àlá ìtọ́nisọ́nà, àlá ìfìnkan fi mọ́ni náà máa lá, tí ó sì máa jẹ́ àlá òdodo.
Àwọn ẹni àkọ́kọ́ sọ pé tó àsìkò tá a lè fi sí ní àsìkò ìsúnmọ́ alkiyama nìyẹn. Àwọn ẹni kejì sọ pé anna dhalika yaka inda qillati adadil mu'minin. Àwọn sọ pé rárá o, àsìkò tí ó jẹ́ náà ni pé àsìkò tí òǹkà àwọn mùmìnì bá ti dínkù, tá a rí pé àwọn aláìgbàgbọ́ ló pọ̀ ju àwọn mùmìnì lọ, wa ghalabatil kufru wal jahl, tó yẹ pé àìgbàgbọ́ àti àìmọ̀kan ni ó gbalẹ̀, wal fusk àti ìbàjẹ́ ká máa dẹ́ṣẹ̀, alal mawjudin, ẹ̀rí pé fayunasul mu'min wa yu'an bi ru'ya as-sadiqa ikraman lahu wa tasliya. Wọ́n ní lásìkò yẹn nígbà tó olùgbàgbọ́ òdodo bá tó nǹkan tó yẹ pé àìgbàgbọ́ ó gbalẹ̀, bẹ́ẹ̀ náà bákan náà àìmọ̀kan gbalẹ̀, wọ́n ní ọ̀nà tọ́nà bọ́ fún wọn tó àwọn olùgbàgbọ́ òdodo lọ́kàn tí ó fi wọn láyà balẹ̀ náà ni kí wọ́n mọ̀ lálàá dáadáa. Àlá tí wọ́n bá ń lá lásìkò yẹn ó máa jẹ́ àlá òdodo tí ó máa jẹ́ ìtutù ọkàn fún wọn, tó máa jẹ́ ìfìyín láyà balẹ̀ látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Àfáwà al-Hafiz bin Hajar rahimahullah, àwọn ní wa ala hadhaini al-qawlayni, wọ́n ní ẹ̀rí ọ̀rọ̀ tí àwọn onímọ̀ sọ wá lọ yìí báyìí. Àwọn ní àkọ́kọ́, àwọn lásìkò tá a lè gbé àsìkò tá ànábì sọ yìí báyìí sí náà lásìkò tí ò sí mímọ̀ kan lérí ilẹ̀ mọ́, tá a sì tún lè fi ànábì míì ránṣẹ́ nígbà tó jẹ́ pé ànábì ti wá. Àwọn olùgbàgbọ́ òdodo sì ń fẹ́ ẹni tí ó máa ṣàtọ́nà ẹ̀sìn fún wọn tí ò sì wá sí. Wọ́n ní àsìkò yìí ni Ọlọ́run máa ṣe wá ìmọ̀nà pé iṣẹ́ tá a máa ìtọ́sọ́nà tá a máa ṣe fún wọn yóò máa jẹ́ ojú àlá wọn tí wọ́n máa láti ó sì máa jẹ́ òdodo. Àwọn nìkan sọ pé nígbà tí òǹkà olùgbàgbọ́ òdodo bá dínkù lérí ilẹ̀, táwọn aláìgbàgbọ́ pọ̀ ju àwọn olùgbàgbọ́ òdodo lọ, wọ́n ní àsìkò yẹn ni. Àfáwà Hafiz bin Hajar àwọn fi à ń sọ pé àwọn ọ̀rọ̀ méjì yẹn pé la yaqtasu zalika bi zamani mu'ayyan, pé a lè fi ti àkókò kan pàtó báyìí, bal kullama qaraba farag dunya wa akhadha amru dini fil idmihlali takunu ruya al-mu'min as-sadiq asdaq. Wọ́n ní nígbà tí tá bá ti rí pé tó ayé ń ṣò, nígbà tí ayé bá ti ń ṣò tó sì ká ní pé ọ̀rọ̀ ẹ̀sìn ó wá di ohun tí kò fẹ́ lè yí ọ̀pọ̀ mọ́, wọ́n ní àsìkò yẹn ni yóò máa jẹ́ pé tó àlá tí olùgbàgbọ́ òdodo máa lá yóò máa jẹ́ àlá òdodo. Ojú àlá ni Allah subhanahu wa ta'ala yóò ti fi máa bá wọn sọ̀rọ̀ láti lè máa fi tù wọ́n lọ́kàn, láti tún lè máa fi ẹsẹ̀ wọn múlẹ̀ lérí ẹ̀sìn wọn tí wọ́n ń sìn. Wọ́n á ní ọ̀rọ̀ kẹta, qila innal murad bi zaman al-madhkur zaman al-mahdi. Àwọn sọ pé àsìkò tí Mahdi fẹ́ wá ni inda bastil adl, nígbà tí déédéé bá kárí lẹ̀, wa kathratul amn, tí ìfọ̀kànbalẹ̀ sì wà káàkiri ayé, wa bastil khairi wa rizq, tí oore wà, jíjẹ wà, mímu wà, arzikí wà, tí gbogbo nǹkan tó wà káàkiri fẹ́nikẹ́ni. Fa inna dhalika zaman, wọ́n ní àsìkò yẹn yastaksir li istildadihi, ẹ̀rí wọ́n ní èdè ènìyàn yóò di ìmọ̀, yóò di ìgbádùn ayé ẹ̀, ìfọkànsáyé yóò dínkù, fatakarabu atrafuhu, wọ́n níbẹ̀ ni àwọn ètè tí ẹ yóò máa ṣe kiri, yóò máa súnmọ́ra. Lẹ́nu kan àwọn kà kún pé àsìkò tí Mahdi yóò wà náà ní àkókò yìí báyìí, tó túmọ̀ sí pé lásìkò tí ayé ó kù sáà tá yóò fi parẹ́ náà ni, ṣùgbọ́n àwọn fi sí àsìkò tí Mahdi yóò yọjú náà. Àwọn ẹnikẹ́ni àwọn sọ pé anna dhalika mukhtasun bi zamani Isa, àwọn kan sọ pé àsìkò tí Ànábì Isa fẹ́ padà wáyé ni náà ni àkókò yìí báyìí, tó yẹ pé àlá tó lùwà òdodo máa lá lásìkò yẹn, wọ́n ní àlá òdodo ni ó máa já sí. Àfáwà Qurtubi àwọn sọ nínú tírà àwọn Al-Mufhim, àwọn sọ pé wal murad, pé èròǹgbà ọ̀rọ̀ yìí báyìí, èròǹgbà rẹ̀ pẹ̀lú pé Allah nìkan ni ń fi mọ̀ jùlọ. Wọ́n ní èròǹgbà náà ni pé bí akhir zaman al-mazkur fi hadha al-hadith zaman at-ta'ifat al-baqiya ma'a Isa, wọ́n ní wọ́n máa jẹ́ àkókò tí ó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Ànábì Isa alayhi salatu wasalam ní àwọn ikọ̀ wọn kẹ́yìn tí ó tún kù láyé lẹ́yìn ìgbà tí a bá pa Masih Dajjal, tí Ànábì Isa pa Masih Dajjal, wọ́n ní àkókò yìí báyìí ni. Ẹ̀rí wọ́n ní àfáwà Muslim àwọn náà ti gbà wá nínú hadith kan pé fayab'asullahu Isa, pé nígbà tó bá di kẹ́yìn ayé Ọlọ́run padà gbé Ànábì Isa dìde, ọmọ Mariam yóò gbé dìde. Ẹ̀rí lẹ́yìn ìgbà tó bá sọ̀kalẹ̀ kó láti sánmà wáyé, fayamkuthu fi nnasi sab'a sinin, yóò gbá ní àwọn èèyàn fún ọdún 7 gbáko, laysa bayna ithnaini adawa, tí yàn kan ò ní máa jẹ́ ọ̀tá yàn kan, gbogbo aláìmáa jẹ́ ọ̀rẹ́ ara wa lásìkò tá à ń sọ yìí. Thumma yursilillahu riha, wọ́n níbẹ̀ ni Ọlọ́run ti wá fi atẹ́gùn kan ránṣẹ́ bárídà, Atẹ́gùn tó tutù, min qibali Sham, yóò wá láti àwọn ìlú tí ń bẹ ní agbègbè Sham gẹ́gẹ́ bí Jordani, Liban, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fala yabqa ala wajhil ard ahadun, wọ́n ní kò ní wá sí lérí ilẹ̀ mọ́ o, èèyàn kan tí ó máa ṣẹ́kù tó sì jẹ́ pé fi qalbihi mithqala darra min khairi, tó jẹ́ pé àníyàn ìṣe dáadáa bó lè kéré bí ọmọ náà gún bá ń bẹ ní igbáyà rẹ̀, aw ìmánì kàbí ní ìgbàgbọ́, illa qabadahu Allah, àyàfi kí atẹ́gùn bí a kó ṣe kíni kó gbẹ̀mí ẹ̀ lọ bá Allah subhanahu wa ta'ala. Wọ́n ní ìdí táwọn fi sọ pé àsìkò Ànábì Ìsá ni aleyhi salatu wassalam. Èyí ni ó bá jẹ́ ní àlàyé lérí ọ̀rọ̀ nígbà tí àkókò bá súnmọ́, àlá tó olùgbàgbọ́ òdodo máa lá yóò máa já sí òdodo. Ibi tí a gbọ́yé sí tá a sì ṣe àlàyé ẹ̀ sí, òun náà ni ọ̀rọ̀ àwọn onímọ̀. A sì tún ti ṣàlàyé fún wa léyìí tí a gbọ́dọ̀ dìmú. Ohun tá a gbọ́dọ̀ dìmú léyìí tá a sọ fara wa lálẹ́ yìí báyìí, òun náà ni pé alákọ̀ọ́kọ́ ká lọ mọ̀ pé àlá tó olùgbàgbọ́ òdodo bá ń lá nígbà tí àkókò bá súnmọ́, àkókò bá súnmọ́ ni èyí tí ó wọlé tó sì lẹ́rìí pẹ̀lú àwọn hadith mi, òun náà nígbà tí alikiyama, nígbà tí ìparí ayé bá ń súnmọ́, náà ló tún gbà tí ìparí ayé bá ń súnmọ́. Àkókò ló wá jẹ́ ìyapa inú wa láàrin àwọn onímọ̀ gẹ́gẹ́ bá àwọn náà bá ṣe rí gbọ́ tààrà àlàyé lérí ẹ̀, táwọn kan sọ pé àsìkò tí kò ní sí olùmọ̀kan lérí ilẹ̀ mọ́ tọ́lọ́run ti palẹ̀ mọ́ mímọ̀, tó sì jẹ́ pé yóò máa bẹ́nu àwọn èèyàn tó ń jọ gbàgbọ́dọ̀ táwọn náà bùkátà ìmọ̀nà, pé àkókò ni àkókò yẹn ni ló jẹ́ pé àlá tí wọ́n máa láyò máa já sí òdodo. Àwọn ẹlòmíín sọ pé rárá, pé àkókò nígbà tí a bá ní ọdún lérí ni ẹ̀rí bẹ́ẹ̀ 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 láwọn àlàyé tá a ti ṣe fara wa ní nǹkan tí a gbọ́dọ̀ dìmú, òun náà ni pé nígbà tí ìparí ayé bá ń ṣe kíni tí bá ń súnmọ́ náà ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó gbà lérò. Kí Allah subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé jù báyìí lọ, kó sì kàwá káwọn tí yóò máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tí ó sì máa tẹ̀lé tí ó fi máa ṣe ṣiṣẹ́ sí ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Inshallah tó bá dìgbà mi á tún máa tẹ̀síwájú lérí ọ̀rọ̀ wa, kí Allah ṣọ́ wa di ìgbà míì ọjọ́ rẹ̀. A sì wá tọrọ dọ̀ àwọn jàmáà pé gbà tá a bá ń wò wá ká mọ ẹ̀mí ẹ̀ ká sì máa pàtàkì ẹ̀ kí a lè fi bọ́ lọ́wọ́ gbogbo àwọn ẹni tí wọ́n fẹ́ máa hánà ìfúnka kàbí ìfọ́nka ètò wa. Kálọ̀ kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa kí ó sì mú wa dúró, ká máa pàtàkì ẹ̀, ká máa ẹ̀mí ẹ̀, ká máa pàtàkì ẹ̀, ká máa ẹ̀mí ẹ̀. Allah san kúlùkù náà ní ẹ̀san tó lórí, yóò sì dúró tiwájú báyìí lọ. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.